Ó wà fún mímúlò. Hallelujah o. Ẹ̀kọ́ tí à ń kọ́ wa níbí, ẹ̀kọ́ tó ṣe yí pé tí a bá ti dé ibi tí à ń lọ, a gbọ́dọ̀ máa mú lò ni. Téèyàn bá ti mú un lò, èèyàn máa ní ẹ̀rí. Ṣé ẹ mọ̀ pé ó ti ń lọ bí oṣù kan tàbí méjì sí tá a ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ tí a pè ní ẹnikẹ́ni tó bá gbàgbọ́? Hallelujah o. Àwa mélòó la rántí? Kí la pè o? Ẹnikẹ́ni tó bá gbàgbọ́. A ti sọ̀rọ̀ yẹn, a sọ lórí ìgbàlà ọkàn, a ti sọ lórí òdodo, wípé ẹni tó jẹ́ olódodo, wípé Bíbélì sọ fún wa pé ẹnu ni a fi jẹ́wọ́ sí kíni o, sí ìgbàlà, a sì ń fọkàn gbàgbọ́ sí olódodo. Bíbélì tí wọ́n sọ fún wa wípé olódodo yóò gbé nípa ìgbàgbọ́. Nínú ìrìn àjò tá a wà yìí, ìrìn àjò ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ kíni? Ìgbàgbọ́ Jésù Kristi Olúwa wa. Hallelujah o. Ìgbàgbọ́ kí la pé o? Kristi Olúwa wa. Kò sí nǹkan mìíràn lẹ́yìn orúkọ yẹn. Gbogbo nǹkan yòókù àyàbá ni, wọ́n sì ń gbé ọkàn ènìyàn kúò ní orí ìgbàgbọ́ Jésù. Hallelujah o. A ti fi dá wa lójú pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ló ní ìgbàlà. Ìgbàgbọ́ lèèyàn fi rí ìgbàlà. Mo gba Jésù Kristi gbọ́, ó ti ní ìgbàlà. Hallelujah o. Bẹ́ẹ̀ èèyàn wà lórí pé ń pọ̀ kàkà ikú, tó bá sọ pé òun gba Jésù Kristi gbọ́, ó ti ní ìgbàlà ọkàn. Hallelujah o. Gbogbo àwọn tó sì gbàgbọ́ la kà á sí fún òdodo, gẹ́gẹ́ bí bàbá wa Abraham. Bíbélì sọ fún wa pé Abrahamu gbàgbọ́, a sì kà á sí fún òdodo. Ìgbàgbọ́ kò fẹ́ sí mọ́, pàápàá ìgbàgbọ́ nínú Kristi. Ìgbàgbọ́ nínú nǹkan àti ìgbàgbọ́ nínú ènìyàn ni wọ́n fi ń dípò ìgbàgbọ́ nínú Kristi. Ìgbàgbọ́ nínú olùṣọ́ àgùntàn, ìgbàgbọ́ nínú pé bàbá yẹn ló lágbára, ló lè ṣe é, ó jẹ́ ká máa wá ní tí ò sọnù. Ìgbàgbọ́ ẹlòmíì ti kúrò lórí Jésù Kristi ti ṣe àpáta, ó ti bọ́ sórí omi. Omi ni. Ẹlòmíì ò ti bọ́ sórí iyọ̀, ẹlòmíì ò ti bọ́ sórí àwẹ̀ bíríbírí, ẹlòmíì tiẹ̀ ti bọ́ sórí ìtọrẹ àánú. Yóò kó nǹkan, yóò bá kọjá sí títì, yóò gbẹ tí à ń sàárà bá wà, yóò rà máa pín. Ìyẹn ló fi nígbàgbọ́ pàdùà ń gbà. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Kò pé ká má ṣàánú o, ṣùgbọ́n kò pé ká ṣàánú torí pàdùà wa ó gbà. A tó ti sọ wípé Bíbélì sọ pé ọkùnrin oníyèméjì ó dàbí ìgbì omi òkun tí ń bì wá sẹ́yìn. Kírú ènìyàn bẹ́ẹ̀ má rò wípé òun ò rí nǹkan ṣe kí ni o gbà lọ́wọ́ Olúwa. Ìgbàgbọ́ nínú Jésù nìkan ni, kì í ṣe nínú Pásítọ̀ Báyọ̀. Hallelujah o. Abala tá a fẹ́ lọ lẹ́nìí náà lórí pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò fi agbára Ọlọ́run hàn. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò ṣe kí ni o? Yóò fi agbára Ọlọ́run hàn. Fífi agbára Ọlọ́run hàn kò dúró lórí iṣẹ́ èèyàn, ó dúró lórí gbígbàgbọ́ nínú Jésù. Nígbà tí ìrere ṣẹ̀ṣẹ̀ dé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa wọ́n ń kúrò nínú ẹ̀sìn tán wà tẹ́lẹ̀, tán ń wá sínú ìgbàgbọ́ ti Jésù, wọn ò ní nǹkan míì. Tẹ́ bá ráwọn bàbá bíi àwọn bàbá tán wà ní bíi 1920, 1930, orin ìgbàgbọ́ mi dúró lé lórí yẹn kì í já lẹ́nu wọn, kò ń já lẹ́nu wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò sẹ́ni tó bẹ̀ wọ́n nígbà tí wọ́n rí bí orúkọ yẹn ṣe ń ṣiṣẹ́. Lẹ́lòmíì kó ti ń bọ̀ wá pé wo olùṣọ́ àgùntàn ń ṣe mọ́. Fúnra wọn ní wọ́n rí pé eléyìí mà dẹrùn, wọn ò pé ń rekú, wọn ò pé ń rẹja, wọn ò pé ń jí láàjìn. Ṣùgbọ́n nísìnyí kí ló dún dà?
A tó ti repackage. Tá a bá tí ì gbé omi lẹ́nìkan lọ́wọ́, ká gbànà ẹtí ìdílé lọ́wọ́, ká fún un ní mántù, àti mọ̀ pé orúkọ Jésù tó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ nísìnyí báyìí ní ọ̀pọ̀lọpọ̀ àwa charismatic, wọn ò wá nǹkan míì, mantle ni. Mantle ni. I'm looking for the mantle of Pastor Bayo. I'm looking for the mantle of Pastor Bayo. I want to tap the grace. Mo fẹ́ jàǹfààní orí ọ̀fẹ́. Bíbélì ní pé nínú ẹ̀kún rẹ̀ láti fún wa ní orí ọ̀fẹ́ fún orí ọ̀fẹ́. Jésù Kristi tó ní orí ọ̀fẹ́ ń bẹ́nu ayé ṣẹ̀ṣẹ̀ ń wó orí ọ̀fẹ́ lọ ibi tí ò sí. On one second hand grace. Hallelujah o. Ayé àwọn wòlíì, àwọn Èlíjà, ìmọ̀ Èlíṣà ló di pé wọ́n fẹ́ cross Jordan tẹ́lẹ̀ star tó rà Èlíjà mú tí aṣọ tó wọ̀ tó ya yá ọgbà máa ń tú wọn ti gbà máa ń tú ọ̀gá àwọn tó sì mú aṣọ yẹn tó padà sọ bí sí Jordan náà tó sọ pé wọ́n ní pé agbára Èlíjà ọbọ̀ sórí Èlíṣà. Èmi ò wá agbára Èlíjà o, mo ti ní agbára Jésù. Èmi ò wá ń tèmi, mi wá agbára Paul gan. Òdodo ni ẹni tó ṣiṣẹ́ ńláńlá nínú Paul náà ní ṣiṣẹ́ nù mi kí mo á wá kiri. Mo lórí jìnnà kí mo wá duplicate. Iṣẹ́ ti gbéraga, iṣẹ́ ti gbéraga. Àgbékalẹ̀ Bíbélì ní ẹ̀kọ́ tó yè koro ni. Àgbékalẹ̀ Bíbélì pẹ̀lú ẹ̀kọ́ tó yè koro, iṣẹ́ pé ti gbéraga. Ìgbà tí ayé àwọn wòlíì wà, kò tí ì sí orí ọ̀fẹ́ pé agbára wà fún gbogbo èèyàn. Ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo báyìí ni ó máa dìde láàrin ìlú kan, ó lè jẹ́ òní ó jẹ́ wòlíì fún gbogbo gbogbo orílẹ̀-èdè kan tí gbogbo èèyàn mọ̀ wọ́ lọ bẹ̀. Ayé àwọn wòlíì nìyẹn. Ìwọ̀n ńgbà tí Kristi ti dé, ó ti fi orí ọ̀fẹ́ fún gbogbo ènìyàn, àfi ẹni tí ó bá jẹ́ wípé kò ní ìgbàgbọ́ nínú Jésù ló kù. Kì í ṣe pé èèyàn fi ń tàbùkù èèyàn. Ohun tí à ń fẹ́ kó yé yín ni wípé tó o bá ti jẹ́wọ́ Jésù, o ti di ọmọ Ọlọ́run. Hallelujah o. Àwọn èèyàn wa táwọn máa ń fẹ́ wàásù, mo máa sọ fún ọ pé kí wọ́n máa sọ pé ẹ̀yìn adúpẹ́ lọ́wọ́ bàbá, mo fẹ́ sọ̀rọ̀ lẹ́nìí gẹ́gẹ́ bí ọmọ wòlíì. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àránṣẹ́ yẹn wá sọ̀rọ̀ bí ọmọ Ọlọ́run ni. Iye àwa tá a gbà á gbọ́ láti ṣe kí ni o, láti dọmọ Ọlọ́run. Bóyá ní oṣù tó lọ tí mo wàásù lórí ẹ̀kọ́, mo sọ fún wa pé ìgbàgbọ́ ò ní ojú ṣáájú. Ìgbàgbọ́ ò ṣe kí ni o, kò dẹ̀ ní ẹlẹ́yàmẹ̀yà. Ìbáà ṣe Júù ló bá mọ orúkọ Jésù pé yóò rí àmì. Ìbáà ṣe Hélénì, Greek, ìbáà ṣe Haúsá, ìbáà ṣe Ìgbò ló bá mọ orúkọ Jésù pé ó máa rí ìyàtọ̀. Bó sẹni tí ò wá sínú ṣọ́ọ̀ṣì yín ló bá gbàgbọ́ nínú orúkọ Jésù, tó bá pe orúkọ Jésù sí nǹkan, yóò rí ìyàtọ̀. Ìgbàgbọ́ nínú orúkọ Jésù ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀yàmẹ̀yà. Àmọ́ iye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwa mọ̀ tó yẹ pé kò sí cultural activity, bóyá a fẹ́ ṣe ọdún kan ní ọdún ìbílẹ̀ kẹ́yìn participate, ṣùgbọ́n tí ìṣòro bá dé, wọn kò rí bọ́ bí àdúrà wa. Àwọn náà mọ̀ pé kan jù kan lọ, wọ́n mọ̀ pé kan dẹrùn, wọ́n mọ̀, wọ́n mọ̀, àwọn èèyàn mọ̀ pé kan dẹrùn, wọ́n mọ̀ pé kan dẹrùn sí kan, ó dẹrùn jura wọn lọ. Bàbá wa nígbà yẹn, wọn ò dédé wá pé ọyá wọn ò ṣe kinní báyìí mọ́. Nígbà bá ń gbọ́ kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi, kó tó dá mi sí o, kò gba nǹkan kan lọ́wọ́ mi. Wọ́n rọ̀rẹ́ wọn, ó lọ ní bóyá ó ti dàpọ̀ mọ́ ní ti lọ bí oṣù kan. Wọ́n wá rí i pé tó bá fẹ́ ṣe nǹkan, gbogbo ntí ọ̀kọ̀ọ̀kọ̀ pèsè kó tó ṣe kò ṣe mọ́. Wọ́n lè rí i páyé ẹ̀yìn yàtọ̀ pé Àwẹ̀ wa ò bóòlù ṣe ń ṣe báwa náà débẹ̀, kò nira, kò nira. Hallelujah o. Ṣùgbọ́n àwa tá a jẹ́ olùṣọ́ àgùntàn, àwa la ń ṣì àwọn ọmọ ìjọ lọ́nà. Àwọn olùṣọ́ àgùntàn ni, torí tá a bá sọ fún yín lẹ̀ ń gbà gbọ́, ẹ̀yin náà sì ka Bíbélì ẹ̀ ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn là ń kọ́ àwọn ọmọ ìjọ láti gbàgbọ́ nínú wa, tí ì ṣe láti gbàgbọ́ nínú Kristi. Ah! Oh, òní ló péjọ 15 tí mo ti ń gbàwẹ̀. Ó péjọ 15 lénìí. Mo rí agbára Ọlọ́run tí n bá sọ sínú ayé ẹ láàrin wákàtí 44 gbọ́dọ̀ rí ìyàtọ̀. Ha! Ó yá bàbá, èmi náà ṣe tán, èmi náà ṣe tán, èmi náà ṣe tán. A ò pé kò sí ẹni tó nírú agbára ẹ̀, ṣùgbọ́n tá à ń sọ ni wípé ó ń gbé ọkàn àwọn èèyàn kúrò lọ́dọ̀ Kristi. Ó ń gbé ọkàn wọn kúrò lọ́dọ̀ ta ni o? Lọ́dọ̀ Kristi. Àkọ́kọ́ tí mo fẹ́ kí ìwàásù yìí kó fi yé ọ ni wípé gbogbo wa pátá tí a gba Jésù, ọmọ bàbá kan náà ni wá. Ẹnìkan ò ní ẹ̀tọ́ sí bàbá kan ju ìkan lọ. A lẹ́tọ̀ọ́ sí Ọlọ́run jura wa lọ. Ẹ má jẹ́ a máa tanra wa jẹ, a máa fi tọ́rọ́ bo sísì lójú. Ẹ má jẹ́ a máa tanra wa jẹ. Àwa tí a jẹ́ olùṣọ́ àgùntàn, iṣẹ́ tiwa ni pé ká kọ́ yín ní ẹ̀kọ́ àti òye. Tẹ̀yin ni kẹ́ ẹ lọ́ọ́ lò ó. Àgbékalẹ̀ Jésù Kristi nìyẹn. Ó ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ń kọ́ wọn, ó ń kọ́ wọn, ó sì kọ́ wọn fún bí ọdún 3. Ó yìí sọ fún wọn wípé nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ kejìlá pé ẹnikẹ́ni nínú yín tó bá gbàgbọ́ yóò ṣe bí mo ti ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sínú ìwé Jòhánù yẹn, orí 14 ẹsẹ̀ 12. John 14:12. Jésù Kristi ó sọ kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní kíkọ́ débi wípé gbogbo ìjọ, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò ṣe, nítorí pé èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Bọ̀ kí ló ṣẹlẹ̀ ń sìn gbogbo wa? Wòlíì, olùṣọ́ àgùntàn, bàbá orí òkè, bàbá bíṣọ̀bù, àná lámì òróró, ẹ̀yin ò ní. Jésù ní sọ̀rọ̀ bí o. Ó wá ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn àtàwa tá a tún gbàgbọ́. Ẹnikẹ́ni tó bá ti gbà mí gbọ́n tí mò ń ṣe, ẹ lè ṣe é. Kò nira. Àṣẹ mi lẹ́ẹ̀lọ́ lò ń bẹ̀. Go and use my authority. Hallelujah o. Tí olówó kan bá kọ check fún ṣe ẹrù olè bọ̀ láti wọ bank, iye tó rí ó kọ síbẹ̀ kò kàn ọ́. Ìbá kọ 50 million tó sì mọ̀ pé check yẹn ó jẹ̀ níwù, signature yẹn dẹ̀ correct, tó dẹ̀ wọ́n bẹ́ẹ̀ ní ẹ̀dẹ̀ lówó tó. Kó o tó lọ gan, ó ti gba bullion van pé ẹ tẹ̀lé mi, ẹ wá lọ kó nǹkan wá. Bẹ́ẹ̀ ni nà ọ́, torí pé o mọ̀ wípé ẹni yẹn ní àṣẹ yẹn. So tí wọn náà bá mọ̀ pé Kristi láṣẹ, ẹ̀rù yóò bà ọ́. N tó dẹrùn jù láti lò láyé ni kéèyàn lo àṣẹ ẹnìkan. N ló dẹrùn jù, kò là ọ́ lóògùn. Ó ló ti dẹrùn jù. Ní ìmọ̀ bóyá a sì ní àwọn kìnìún yẹn ní school. Ẹni tó bá lọ school ní ayé ìgbà tí boarding school ṣẹ̀ṣẹ̀ ń phase out, tàbí tó bá lọ school ayé boarding school, tá bá ti announce pé Mr. Master kìnìkan kìnìkan ó ní senior prefect, wọ́n tún announce kìnìkan kìnìkan, sister kìnìkan ó ní senior girl, wọ́n yan deputy, wọ́n yan labour, wọ́n yan head. Èmi ò bọ́ yẹn lọ school gbà yẹn. The next thing ni pé àwọn authority yẹn, àwọn tó ń pè prefect yẹn, wọ́n máa announce meeting fún gbogbo student. Kò sí teacher tí ò béèrè lọ wọn. Níta wà ní community kìnìún náà máa kọ́ àlọ́ ń fẹ́ lọ baptize wa pẹ̀lú ẹgba dining hall. Sẹ́jà bá ti announce wọn bẹ́ẹ̀ yẹn, ẹnìkan tó bá ọgbọ́ From 1 to 4, four náà ti máa ń yàn wọ́n, àwọn wọn five ọmọ sí WAEC. From 1 to 3, on your knee. Kán tó ṣe on your knee, wọ́n ti mọ̀ pé wọ́n ti gbàṣẹ. Àwọn kan tí wọn ò jẹ́ oyè ti wà láàrin, wọn máa fún ìfọ̀rùn lọ́ba ní pa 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 pa. Kò sì sí aláya tíjà tí ó kò rí wọn. Anibẹ́ẹ̀tì kan gba yẹn, wọ́n ń pè lókun ọmọ ya yìí, aṣọ náà ihun ó nírin ní nẹ́tíráàsì báyìí. Ṣé tí wọ́n bá ti wo díẹ̀ bẹ́ẹ̀ tí yẹn ìjà bẹ́ẹ̀ mi díje ni ìran mẹ́ta lè lò. So tí wọ́n bá ti wò pọ́ wá díẹ̀ báyìí, wọ́n máa yọ ní farafa, wọ́n fi máa lu àwọn méjì lọ fáì fáì fáì. Kí ni wọ́n ń lò? Authority ti school fún wọn wípé látẹ̀ni lọ, a yàn yín gẹ́gẹ́ bí aṣojú management school yìí, ẹ máa darí àwọn junior yín. Bó o délé nígbà yẹn tó wí ọkàn tara ẹni lẹ́yìn kó bí ẹ̀gán tó tẹ̀lé ọwọ́ akápọ̀ láṣejù kan tó dùn ọ́ ṣe ju senior yẹn. Àwọn senior gbà yẹn ni pé ó yóò sẹ̀mọ́ owó wọn wò wọ́n dáadáa, wọ́n lè pè láti ibi sábọ̀dù wà lọ́ yẹn, wọ́n á gbé bọ́kẹ́tì bí wọ́n máa fi síbí bu omi wá tí ó kún. Bẹ́ẹ̀ ni o, wọ́n máa fi síbí bu omi wá tó fi máa kún. Mo kàn ṣe ẹ̀sánpù pé bí àṣẹ bó ṣe lágbára, o lè rí ẹnikẹ́ni nínú wọn kó ṣe àgbà tí wọ́n bá tó yan senior prefect láàrin wọn, o lè rí wọn kàn ṣe. Táìmù tí wọ́n bá dé form four yẹn, wọ́n máa máa ṣe mẹ́lò, wọ́n máa ra máa ṣe wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ jẹ́ kán sọ pé bóyá third term, beginning of third term, tán rí pé àwọn sí wọn máa face WAEC. Wọ́n bá ti announce báyìí, bí ìgbà tí èèyàn gun òòṣà Ṣàngó ni. Àṣẹ ló dùn lójú, àṣẹ ló ṣe kí ni? Tó bá wà níbi iṣẹ́, o gbaṣẹ́ pẹ̀lú gate man, wọ́n promote yẹ, o di factory worker. Bóyá after 10 years, wọ́n sọ ẹ́ di head of a department. Ẹni tó bá fojú pé gate man wọ̀, kí ni yóò ṣẹlẹ̀? Ẹ́ dáhùn pé bí iṣẹ́ wọn ìlú yàn di next kan kọ̀wé pò ń lọlé, á kọ̀wé fún ọ nìyẹn. Kí lẹni yẹn ń lò? Kò lo àṣẹ kó ń jẹ́ gate man mọ́. Àṣẹ tí wọ́n fún lórí department yẹn lókù tí ó máa lò. Bó o tún lè jẹ́ ìgárá ọlọ́ṣà tó, kó o mọ̀ jáde ní ọwọ́ yẹn ní wákàtí yẹn, bó o rọ́ ọlọ́pàá àyẹ́ ọ̀kọ̀ọ̀kọ̀ já. Àbúrò mo pa ọkọ̀ọ̀kọ̀ sọ kìjì, wọn ò sì kì í ṣe ìwọ náà wá bọ̀. Ṣùgbọ́n torí tó ti ṣe tẹ́lẹ̀, o ti rí aṣọ ìjọba, ẹ̀rù ti bà ọ́. Ńgbẹ́ bá rí traffic man, traffic man lójú títì, yóò ṣe báyìí, tírélà dẹ̀ máa dúró. Ẹjọ́ kí ni bẹ́ẹ̀ nú ọwọ́ yẹn? Agbára ìjọba ni. Nígbà tó náwó báyìí tí tírélà dúró, tó sọ fẹ́lẹ́ yìí pé kó máa kọjá, tó pọ̀fọ̀ sọ́wọ́ yẹn ni? Kò pọ̀fọ̀. Aṣọ tí wọ́n kó sí lọ́rùn yẹn pé òun dúró ní ipò ìjọba. Kó sọ ọmọ ìyá èèyàn dádájọ́, tó o bá ṣe nǹkan ẹ̀wọ̀n, wọ́n ràn ọ́ lẹ́wọ̀n. Tó bá sọ pé ilé ẹjọ́ yìí pẹ̀lú atótónu àwọn agbẹjọ́rò, ilé ẹjọ́ yìí ó rí i pé ó jẹ̀bi ọ̀ràn náà, wọ́n sì jù ọ́ sí ẹ̀wọ̀n oṣù 7 pẹ̀lú iṣẹ́ àṣekára. Court rises. Ọ̀tàn nù, kò sẹ́ni tí ó wádìí ẹ̀ wò. Ẹni tó dájú ẹ, ó lè má ju ọmọ 25 years lọ. Kí ló ń respect? Àṣẹ tó gbé ẹni yẹn kalẹ̀ ni. Jésù Kristi sọ fún wa, ó ní gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Ìwọ ló lò ó. Ìwọ ló ṣe kí ni? Ìwọ tó bá fẹ́ fi agbára Ọlọ́run hàn, kọ́kọ́ gbàgbọ́ ní orúkọ yẹn. Kí mo sọ yẹn o? Kákọ́ gbàgbọ́, kọ́kọ́ gbàgbọ́ pé orúkọ yẹn yóò ṣiṣẹ́. Orúkọ Jésù yìí ṣiṣẹ́ torí tiẹ̀. Ó ń ṣiṣẹ́ nítorí pé Kristi jẹ́ Kristi ni. Tó o bá dárúkọ yẹn, orúkọ yẹn ni tó o sọ fún bẹ̀rù, kì í ṣe wọ gangan.
Hallelujah o. Lọ́dún kan ní LDA Grammar School, principal wọn gbà yẹn referend ni, referend Anglican. Mi ní dákọ̀ a notorious family, wọ́n torí pọ́n lóògùn ló bá fi oògùn ló bá fi dẹ́rù ba prefect, ló bá fi ẹjọ́ ẹ̀sùn bàbá yẹn, referend yẹn. Ńgbà tán dé school, ṣéjú bàbá ẹ̀ náà jọ pọ́n lóògùn náà ṣe expel ọmọ yẹn school. Ṣé mọ̀ pé kì í ṣe principal ló ṣe bọ̀ principal pé tí n bá fi olóyè tí mo yàn ìwọ́sẹ̀ ó ti sẹ̀mí lọ́ọ́ parí school ẹ̀ ń bò mí. Àṣẹ nìyẹn, that is authority. Ìsàyè ìsìn o, tọ́pọ̀lọpọ̀ òbí lọ sán ṣòkòtò school o, ẹ ti bà ayé jẹ́ o, ẹ ti bà ayé jẹ́ o. Ẹ pé ètítà tó lúmọ̀ mi dà, ẹ ti bà ayé jẹ́. Kí ayé tí mo sọ yìí kì í ṣe yìí, ó yàtọ̀ ńgbà yẹn. Ó lọ dènà di prefect. Ó ti graduate, ó ti parí school. Wọ́n bá ṣàánú ẹ̀, wọ́n kàn wò sọ̀sọ̀ ńgbà yẹn, wọ́n máa gbé ọkàn lọ sí àgbọ̀nbìtì, òkú ọmọ ní àyè ọba, gbogbo wọn ibẹ̀ yẹn lukọ gángbà yẹn o. Wọ́n ní ọ̀dọ̀ parí school ẹ̀ ń bẹ̀ nínú igbó. Ìwọ ti ẹ̀rá àánú gbà ní ẹ̀wọ̀n ò expel yẹ. School dẹ̀ dáńgbà yẹn débi pé wọ́n wá fi lẹ́tà tán fi lé ọyẹn ránṣẹ́ sí gbogbo school through schools board. O lè rí school míì lọ bọ̀ ní ìsinsìnyí bá ṣẹ̀dé plus, mo lè lọ sí classic. Nígbà yẹn tí mo sọ yìí, lẹ́tà tán bá fi lé ọ yẹn, wọ́n máa send ẹ̀ sí school board straight. So kò sí school míì tán ti lè gbà ẹ́ until tó bá serve punishment yẹn tán. Lórí bàbá tó serve ẹ̀ tán. Authority dáa, àṣẹ dáa. Jésù sì fi àṣẹ yẹn lé wa lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀sìn ò jẹ́ ká máa lò. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé kì í jẹ́ kéèyàn lè lo àṣẹ Kristi. Tó o bá ti gba òdodo, tó ń gba ìdálẹ́bi, bó o bá lò, ìwọ gan mọ̀ wípé kò lè ṣiṣẹ́ fúnra ẹ ló sọ pé kò lè ṣiṣẹ́. Ẹ̀kọ́ òdì ó ti jẹ́ ká gbàgbé àṣẹ Kristi. Wọ́n ní eléyìí kì í jáde bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Ṣé gbogbo èèyàn ló lágbára àwẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, ṣé gbogbo èèyàn ló lágbára àwẹ̀? Ẹni tí ó ní ọ̀ṣà tá a ní ọmọ ìgbà ṣe ìpá fẹ́ ràn sọ́run ni? Tàbẹ́ni tí ń wọ́ ọmọ tá a ní ọmọ ìgbà bíríbírí? Ṣé ẹ mọ̀ pé scientifically téèyàn bá ń wọ́ ọmọ kò yẹ kó gbàwẹ̀? Because hormone tó wà fún conception gbà yẹn kì í ṣiṣẹ́ during fasting, kì í generate dáadáa. Kẹrí ibi tí àwọn ìmọ̀ burúkú tó tì wá dé, tó tì wá dé. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Mark orí 16, Mark 16, kàkà ẹsẹ̀ 16, Mark 16:16 and 17 àdèdè 18. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀ yóò là. Mo ti ṣàlàyé baptisi yìí rí ngbà kan. Baptisi ẹ̀mí mọ́ lélẹ́yìí, kì í ṣe ti tomi. Baptisi tomi, baptisi Jòhánù nìyẹn, as láyé Jòhánù, ayé Jésù Kristi la wà. Yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò ṣe kí ni o? Àwọn wo ló máa jẹ̀bi? Àwọn wo ló máa jẹ̀bi? Àwọn wo ló máa jẹ̀bi wájú Ọlọ́run? Ẹ tí ò gbàgbọ́ ni, ẹ tí ò gba Jésù gbọ́. Hallelujah o. Ẹ jẹ́ ká wá lọ sí ẹsẹ̀ 17, which is 17. Church, ìjọya, àmì wọ̀nyí yóò ṣe kí ni o? Ẹ dúró, yóò máa bá pásítọ̀ lọ, yóò máa bá bíṣọ́ọ̀bù lọ, yóò máa bá bàbá orí òkè lọ, yóò máa bá wòlíì tó yàtọ̀ lọ. Wòlíì àjẹbí idán. Àwọn tó bá gbàgbọ́, ṣé ìwọ wà lára àwọn tó gbàgbọ́? Àmì gbọ́dọ̀ tẹ̀lé ọ. O gbọ́dọ̀ lè forúkọ Jésù dábírà. Kì í ṣe torí pé ó dàgbà, Ẹ̀yin ọmọ wa, ẹ jẹ́ kórúkọ Jésù ó dùn lẹ́nu yín. Kì í ṣe torí pé èèyàn dàgbà lórúkọ Jésù ṣe é ṣiṣẹ́. Jésù sọ fún wa, ó ní ẹ jẹ́ káwọn ọmọdé wá sọ́dọ̀ mi, ó nítorí irú tiwọn ní kíni o, ní ìjọba Ọlọ́run. Ọmọdé ìsiyèméjì, àgbà ní máa ṣiyèméjì, iye kan lọmọdé ní. Sọ fún ọ̀pọ̀ ọba rẹ̀ aeroplane bọ̀, bó o lówó lápò ti gbàgbọ́ rẹ̀ aeroplane bọ̀. Ṣùgbọ́n àwọn àtàdàgbà ló máa fọ́ pé ìwọ̀n fọ́ ló lọ́la, ṣé dádì mi ló lọ ni? Ògbó ọkàn rẹ̀ kó sọ pé ṣé dádì mi ló lọ ni? Ṣé èmi gan fọkàn sí ṣé dádì mi ló lọ ni? Bọ́tẹ́ bá sọ fọmọdé yìí pé ń bọ̀ra kínní kan dàndàrà bọ̀, ó ti gbà, ó ti gbà. Jésù ní pé ẹ jẹ́ kọ́mọdé ó wá sọ́dọ̀ mi, torí pé kí ni ó lu wọn tìjọba Ọlọ́run. Ó ní ẹ má dá wọn lẹ́kun. So ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé orúkọ Jésù lẹ́nu yín agbára ńlá ni. Ọmọ tó bá ti lè sọ̀rọ̀, tó bá ti lè pe orúkọ Jésù, yóò rí ìyàtọ̀. Kìí ṣe pé kó gùn rẹ́rẹ́rẹ́, kó gùn rẹ́rẹ́rẹ́. Mo pàṣẹ lórúkọ Jésù, bàbá mi, ẹ rówó, ẹ ó ti tó. Ẹ rówó, màmí bẹ́ẹ̀ ṣe ń jáde lọ, ẹ ní padà lásán, owó ọba yín padà, ó ti tó. Kìí ṣe pé kó gùn rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Àmì wọ̀nyí yóò mọ̀ sí kí ni o. Ó wá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ó wá ń ṣàlàyé àmì yẹn lórúkọ mi náà máa ṣe kí ni o, mi èṣù jáde. Wọ́n lẹ́lẹ́gbẹ́ ọmọ ní ọ sọ pé lórúkọ Jésù mo jáde nú ẹgbẹ́, ló bá tán nígbàgbọ́ nú ẹ̀. Ẹnìkan ẹ̀sìn wàá mọ̀ pé lọ ra nǹkan báyìí wá, lọ ra nǹkan báyìí wá, ń gbo làwọn àǹjànú ń jẹ nǹkan ṣẹbẹ́ ń tọ́gbà ní ọ̀jẹ̀. Èèyàn máa ń yanrún mọ́lẹ̀ ẹ̀jẹ̀ ni. Tẹ́ ẹ bá kẹ́kọ̀ọ́ márùn-ún agídẹ́ èkó kan wájú ẹ̀ lẹ́ẹ̀ta epo serere ẹ̀ bí òkú ṣe bẹ́ẹ̀ ni. Ṣérọ́ ni? Ṣérọ́ ni? Grandfather tèmi bàbá ń fa ni, àmọ́ jẹ̀kọ́ tí wọ́n bá kó wá kù. So it's true now, àwa máa jẹ́. So kí wá ni? Ṣé ẹ ti mọ̀ pé ẹni tó pé ó lè sẹ òkèlè ẹ̀kọ́ kan lónìí, ṣùgbọ́n torí káwa náà lè jẹun, ó lè pè kán mú márùn wá. Nọ́mbà tó sábà máa ń fún yẹn, odd number ní méje, mẹ́ta, márùn. Hallelujah o. Bẹ́ẹ̀ bá pé kífá tífá bàbá ń pẹran, ẹ lè ta síbẹ̀ jẹ̀jẹ̀ lọ. Àwa yòókù là á jẹ. Làwẹ̀ láyọ̀ wá láì sàsun. Ṣé ni mo pa? Àwa láà jẹ. Àbẹ́nu wo lọ́dún tí ọ̀jẹ̀ sí àtà ẹ̀jẹ̀ sí pé ẹni báyìí ti mú nǹkan wá, ṣùgbọ́n àlà á jẹ yòókù. Hallelujah o. Iṣẹ́ pé èèyàn fi ń tàbùkù bọ̀, mò ń jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹni kó o máa mú wá ibùdó èdè ṣọ́ọ̀ṣì, owó kankan ọ̀kọjá sọ̀rùn ibi láti lò ó. Màmá wòlíì kan bẹ tí mo máa ń gbé sórí status mi. Màmá wòlíì sókè ìtùnú kọ́ ni tó máa ń white máa ń preach báyìí. Ó ní bọ̀ bá pẹ́ tó bá lọ sọ́ọ̀sì náà pé ẹ̀mí ní kó ra dùn. Ó ní sẹ́mi ń jó ni, sẹ́mi ń lùlù ni. Ọ̀nà ọ̀pọ̀run ní kó ra lù. Ìjọ láti lòlù, ṣùgbọ́n àní láti parọ́ mọ́run. Kí mo sọ yẹn o? A nílò láti parọ́ mọ́run. Àwa la nílò owó, àtàná tó ti yé, àrèpo, àsanwó ọdẹ. Tí pásítọ̀ bá wà lórí ìjọ, á fún lówó. Tó bá ṣe pásítọ̀ sí ń gba sálárì. Ní tá a nílò owó fún ni wọn ìkówó rọrùn. Hallelujah o. So àwa náà wá gbé àwọn style. Ẹlòmíín náà tẹ́lẹ̀ mi bá fẹ́ san fún ìjọ Sunday. Nígbà tí wọn bá lọ sọ́dọ̀ àwọn bàbá wa látijọ́ wọn ní ọ̀yà bá Ifá ní gbólóhùn. Ọ̀yá èmi Ifá gbowó fáwọn ìyá mi lówó. Ẹlòmíín náà ṣọ́ọ̀ṣì wọn wà ní pé bówó ẹ sọ̀rọ̀. Ńbo lẹ ti rí? Ẹ bọ́ lọ́n sọ̀rọ̀ mọ́, bówó yín sọ̀rọ̀. Ńbo ẹ ti rí? Ẹ ti import àwọn belief tí tó wrong wọlé. Ọ̀yá owó tó wà lọ́wọ́ ẹ yẹn sọ̀rọ̀ sí, nà sókè.
Culture tàwọn kan nìyẹn, ìyẹn ò sínú church. Ifo tó bá fẹ́ sanwó gan, kò ní dandan kan mọ̀, kò ní dandan kan ṣe kí ni kan mọ̀. Táwa pé afẹ́ ṣe kórè ìdílé, tó bá ṣe kórè ìdílé yẹn torí ìjọ ni, kì í ṣe torí Ọlọ́run. Bitter truth nìyẹn. Organization like this ó nílò owó. Bàbá pé torí pé ó ṣe kórè ìdílé ní kinní kan fi ṣẹlẹ̀, ní ààbò kan fi dájú. Lọ lórúkọ Jésù, lọ lórúkọ Jésù. Àmì wọ̀nyí yóò mọ̀ sí kíni ẹ yóò lórúkọ mi náà mọ̀ rí àìsàn ẹ̀mí èṣù ni. Sọ fún àìsàn pé lórúkọ Jésù jáde lára mi. Ẹnìkan ń dá wa lẹ́kọ̀ọ́ recently, ó sọ fún wa wípé àṣìṣe la máa ń sọ wípé èèyàn ní code tó ń sìn yẹn, wípé àṣìṣe la máa ń sọ wípé omi tútù ló fà á. Dókítà yẹn ló ń kọ́ wa, ó ní there is a virus responsible for it. Òye tí mo á mú jáde ń bẹ̀ ní pé dípò tẹ́ni ó fi sọ pé kí kóòdù ó máa dọ́kú sọ pé virus tó ń fún mi ní kàtá jáde lórúkọ Jésù yóò jáde. O sì nílò láti fojú rí ń gbò bá jáde. Hallelujah o. Ó ní lórúkọ mi náà mọ̀ rí ẹ̀mí èṣù jáde. Àbí àwọn fowó burúkú rajà lọ́wọ́ mi ni má wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá wà wí. Sọ wípé ìwọ ẹ̀mí àìrí ná, ìwọ ẹ̀mí àìrí lò, ẹ̀mí kò sí kò sí, mo orúkọ Jésù jáde. Mo pàṣẹ káwọn èèyàn máa fowó wá mi rí, wọ́n máa fún rere lọ̀ mí, wọ́n máa fún mi lóhun rere. Ara tó fún wa, àṣẹ tó fún wa nìyẹn. Kì í ṣe torí pé o gbàdúrà pẹ́, torí pé o mọ ẹ̀tọ́ rẹ ni. O ti sọ fún wa several times, ìyàtọ̀ láàrin ìwọ àti lọ́ọ̀yà ó ní pé òfin orílẹ̀-èdè yín, lọ́ọ̀yà lọ́ọ́ jókòó tì í, ìwọ ò sì bìkítà láti mọ̀ ọ́n. Bóyá o wá ní nǹkan, bóyá ọlọ́pàá ló mú ẹ lẹ́yìn àmọ́ ìpè má wọ̀rí, ẹ má wọ̀rí mọ́mí, ẹ má fọkàn balẹ̀, àti gbọ́n tó ṣẹlẹ̀, a máa gba béèlì ẹ̀. Ó dẹ̀ wọ́ bẹ lọ, ó gba béèlì, ẹ sanwó mọ́ rẹ, àbẹ́ẹ̀ ní sanwó mọ́ rẹ pé torí pé òun bá ń wọ ibi tí òun ti gba béèlì yìí, ẹ bó mú 40,000, ẹ sì kò lè lọ. Kò jẹ̀bi yín, kò sì ṣe torí ìyẹn rọrùn àpáàdì. Owó ìmọ̀ ló gbà lọ́wọ́ yín, ó gba owó ìmọ̀, ẹ̀yin náà sì san owó àìmọ̀. Hallelujah o. Ń gbò débẹ̀ kò pọ̀fọ̀, kò pègèdè, kò fèdè fọ̀. Ó kàn sọ fún wa ní pé à ń tẹ́ ẹ mú arákùnrin yìí fún, èèyàn méjì ló jà, kò sì sí ẹ̀jẹ̀, ẹ parí ìjà fún wọn ni, ẹ ní láti tì wọ́n mọ́lé. Wọ́n ní tòótọ́ ni, tòótọ́ ni, tòótọ́ ni. Ọlọ́pàá náà ní ta sí tì wọ́n mọ́lé, àfẹ́ kan máa jà lọ, wọn ò ní jà mọ́. Ó yẹ kọ́lẹ̀, wọ́n sì fà lé lọ, ó sì mú jáde, ẹ̀yin òbí ẹ̀ bá mú 40,000. Òfin ló kà, àbí ìṣòfin ló kà, ó sì mọ àpàdé àti àlùdé tó fi wí. Gbogbo ẹ̀yin gbogbo lọ́yà wọ́n wọná, wọ́n ṣe kan, ibẹ̀ ni ó jókòó sí. Ṣé ìwọ mọ̀ òfin? No, one thing about the law is not emotion. It's a reality, fact. Emotion win case in court. Ọmọdé bẹ̀rẹ̀ wá ń wa kún mọ́ ẹ. Wo adájọ́ tẹ́pùrù ní ìwọ̀n ẹ̀wọ̀n ẹ̀. Mọ̀ wulẹ̀ sunkún, jẹ́ káwọn òbí ẹ̀ tètè lọ gba lọ́ọ̀yà tí ó jókòó ti kéèsì yẹn bó ló ṣe rí, yóò wá wá ibi tí ó ti gbá, tí ó ti ràn ọ́ lọ, tí ó ti fà ọ́ yọ. Ẹ wá ń sunkún sá, ẹ níbo tẹkúntẹkún yẹn. Nígbà tó bá gbọ́ pé arákùnrin yìí ó jẹ̀bi ọ̀ràn náà, kó lọ́ọ́ máa fi aṣọ pépé, kó lọ́ọ́ máa fi roko ọba, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹkún òràn náà ní sẹ́ máa jọ mí lójú àwọn Kírísítẹ́nì mi, wọ́n máa sunkún wájú Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ bàbá yẹn burú tó ni? Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run burú tó? Àní fi orúkọ Jésù bá ẹ̀mí èṣù wí. Ó yóò wà níbi iṣẹ́, ọ̀gá rẹ̀ ìfẹ́ rí ọ.
Sọ wípé, "Sátánì, mo dọ́ ọ dúró láti máa lo ọ̀gá mi lòdì sí mi. Láti nílò àwọn ọ̀gá mi ó máa fẹ́ràn mi ni." Ẹnu tó rọ aṣọ yẹn bó ṣe kéré mọ́ yẹn, agbára ni. Ó ní lórúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. Ẹ̀mí èṣù thoughts ni, ó máa wà nú ẹnìkan, ẹni yóò máa hùwà pẹ̀lú èrò yẹn sí ọ. Ó tán. Ìwọ àtẹnìkan ẹ wà lójú ọ̀nà, ẹ ń fẹ́ra yín. Ẹni tó fẹ́ fi ọlọ́kùnrin ó fẹ́ràn ẹ, ṣùgbọ́n ńgbà tó débẹ̀ náà lọ fi ọ hàn, àwọn ìdílé ọkọ fẹ́ fẹ̀mí ìkórira, èṣù fẹ́ lu ẹ̀mí ìkórira sí ọ. Ò nílò láti sunkún. N tó sọ fún ọ ni pé, "Sátánì, mo bọ́ wí lórúkọ Jésù, ò ní lo àwọn ìdílé ọkọ mi lòdì sí mi. Látòní lọ wọn ó máa fẹ́ràn mi." Ó dẹ̀ rí i pé yàtọ̀ máa wà. Ó ní lórúkọ mi ó ṣe kí ni o? Kò pé kó o fomi wọ́n lẹ̀. Àbọ̀ wà ń bẹ̀. Gbàdúrà sí sátẹ̀tì omi mẹ́ta. Àwọn bíbù yẹn jẹ́ ǹjẹ́ kàn olómi ọ̀tá. Òdodo ọ̀rọ̀ ní níbi tí èèyàn ti pé 1,000 tani ẹnì kọ̀ọ̀kan mú omi mẹ́ta mẹ́ta wá, ẹ̀ mọ̀ iye pákẹ́ẹ̀tì tá a tà ń bẹ́. Ẹnìkan tó bá wa mọ́tò débẹ̀ gan kò dé tó. Tẹ́nì kọ̀ọ̀kan ra mẹ́ta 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 lọ́nà 1,000, that's 3,000 divided by 20, ẹ̀ mọ̀ iye báàgì tó jẹ́. Lórúkọ mi ní ó máa lé ẹ̀mí èṣù jáde. Kò pé kó o fomi wọ́n lẹ̀, kò pé kó o fi yọ̀ yí ilé rẹ po. Tó bá ṣe pé inú Kristi ló wà, àwọn tí gbàgbọ́ wọn bá rọ̀ mọ́ gẹ́gẹ́ bí ìbílẹ̀ tiwọn, jẹ́ wọ́n máa lo yọ̀, kò kàn ìwọ. A ti mú ìbọ̀rìṣà tàbí àṣà àti dàpọ̀ mọ́ ṣọ́ọ̀ṣì. Ẹ mọ iye tán ń tayọ̀ kéèyàn tó fi yọ̀ yí gbogbo ilé kan po. Àbí ṣé yọ tí lẹ́ẹ̀sì ni? Èlò sátẹ̀tì báyìí èyí tẹ́ ń tajà 200. Téèyàn bá nírú kọ́ńpáǹdì kó tó fi yípo ẹ̀ mọ iye tààrà. Ẹ́ hallelujah o. Àwọn táwọn gbàgbọ́ nú ẹ̀ ní wọ́n máa ṣe, ṣùgbọ́n àwọn tó gbàgbọ́ nú Jésù ò nílò rẹ̀, ò nílò rẹ̀. Mo máa ń sọ fún èèyàn, èmi ò kórìíra àwọn olórí ṣàtúgbọ́n lè ṣe ẹ lè fún mi ní pàtàkì wákàtí kan tí wọ́n ṣe nǹkan, mo lè sùn gbàgbé. Má jẹ́ mi oṣù olú mi pa sóhun ní wúrẹ̀ wọ̀dọ̀ yín. Tẹ́ bá pé dandan ni kí n gbẹ́bọ láago 2 lóru tó rú gbé mi dọ́ńkọ́, tẹ́ ní gbọ́dọ̀ kọjá aago 12. Kò sì sígbà tí mo jí tí mo pe Jésù mi tí ò dáhùn. Kápẹ́ mo sùn gbàgbé, mo jí 2:30, ọ̀nà sí ní. Èmi á máa sọ fún yàn mi pé ọmọ padà sínú traditional worship, mo máa sọ fún yàn. Ṣùgbọ́n gbọ́n bá pé kọ́ lọ mú èékánná kìnìún wá, mọ́ wàá bá mi. Torí èmi ọmọ ibi tó ti rí. Wọ́n ní torí pé wọ́n fẹ́ràn ọ̀dọ́ lọ mú orí wèrè wá. Ṣé ń bọ́ ni wèrè ó gbòrí ẹ̀ lẹ̀? Àbí wèrè náà dẹrùn bẹ́ẹ̀ láti fa orí ẹ̀? Wọ́n wá ní pé torí pé ò ní lè ṣe kò mówó ẹ̀ wá. No tactics ni now. Èmi náà ti mọ̀ pé ò ní lè ṣe fún rẹ. So irun orí wèrè tá a máa nídìí, a máa nídìí bíi 50,000. Owó sọmọ owó ọmọ school tèmi ò ti máa pé. Bóyá ọmọ tó wálé wá gbowó. Wọ́n tó wá dẹ́rù báyìí pé ẹ má jẹ́ ojú ọ̀la lọ o. Tọ̀rọ̀ tó lọ́dọ̀ máa ń padà school. Ẹ má jẹ́ ojú ọ̀la lọ, ẹ dábọ̀ o. Ẹ má dẹ́jà o. Èmi ò pé kàn tán bá ń ṣe ọmọ ṣe o. Ǹdẹ pé kẹ́ ǹdẹ pé tó wà ní Kristi gan kó má padà lọ. Ṣùgbọ́n èmi ò yí pé kọ́mọdé ọmọ dẹ̀tẹ̀. Mo wá pé dandan dandan prayer yìí wákàtí báyìí kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú Kristi. Òmìnira la nínú Kristi. Kò sí prayer tó jẹ́ pé dandan wákàtí kan lọ́lọ́run máa gbọ́, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú Kristi. Ó ń gbọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa níbi tó jókòó sí yẹn, o lè máa gbàdúrà, yóò sì máa dáhùn. Lórúkọ mi ní wọ́n máa ṣe kí ni o? Wọ́n máa lé ẹ̀mí èṣù jáde.
Torí time, mo fẹ́ fún yín ní àpẹẹrẹ àwọn tó ṣe yí pé wọn ò gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí a fi rán wọn jáde, àwọn 70, wọ́n sì padà, wọ́n sì ń jẹ́rìí pé ẹ̀mí òkun tẹríba fún wa ní orúkọ rẹ̀. Ó wà ní òwe Luke 17, Luke 10 rather, 10:17. Jésù rán àwọn 70, 70, ó rán wọn ní méjì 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 méjì. Ó ní ẹ lọ, ẹ lọ sí orílẹ̀-èdè, ẹ lọ sí ìlú káàkiri, ẹ sọ fún wọn pé ìjọba ọ̀run ti pé dé. Wọ́n dẹ̀ lọ. Nígbà yẹn Kristi ò tí ì kú o, kò tí ì fẹ́ jẹ́rẹ̀ ra wá padà o, ó sì wà láyé o, ṣùgbọ́n ó ń kọ́ wọn ní lílo àṣẹ, bẹ́ẹ̀ yẹn ṣe lo àṣẹ rẹ̀. Ó ní ẹ lọ. Ṣé wọ́n ti project ẹ̀? Ó yá, ẹ jẹ́ ká kà á. Àwọn 70 náà sì fi ayọ̀ padà wípé Olúwa, ẹ̀mí èṣù tilẹ̀ forí balẹ̀ fún wa ní kíni o? Ìṣètòrí àwẹ̀. Àwẹ̀ dá, o lè fi yẹn gẹ́gẹ́ bí ìkórè ń jánu tó ti yé wa, gẹ́gẹ́ bí ìkórè níjànú pé ó dá, mo fẹ́ fi ẹran ara mi sábẹ́ ìṣàkóso. Ṣùgbọ́n kì ẹ̀mí èṣù ò jáde fún eléyìí nítorí pọ́n gbàwẹ̀. Wọ́n ní ní orúkọ rẹ̀. Oní ọ̀sà, ó ti lo gbogbo oògùn, ó lo tòyìnbó, ó lo traditional, síbẹ̀ náà ó sì ń dọ̀ láàmú. Ìwọ yìí sọ pé ẹ̀mí ọ̀sà, mo bọ́ wí lórúkọ Jésù, jáde, yóò jáde. Ẹ̀yàn lórí fífọ́ tí ń fọ́ ẹ pé ìṣe lásán, sọ pé ìwọ orí fífọ́, èmi forúkọ Jésù bọ́ sọ̀rọ̀, jáde, yóò jáde. Àwọn 70 yẹn, inú wọn dùn, ó jọ wọn lójú torí pé wọn ò rírú ẹ̀rí nílẹ̀ Ísírẹ́lì. Àwọn olórí àlùfáà nìkan ló máa ń gbàdúrà fún wọn. Ohun tó jẹ́ Jésù ó ṣe ni wípé ká mọ̀ rò pé Jésù nìkan ló ní agbára yẹn. Sábà pé ń bì kan bẹ tó ti wú ẹnìkan sàn, wọ́n ló fẹ̀mí èṣù lè jáde. Òun náà wàá fẹ́ fún ọ ní ẹ̀rí rè, ẹ jẹ́ kí ọmọ yín náà ó ṣe é. Àwọn ọmọ bíbí ìlú yẹn náà tán náà mọ̀ pé ara wa lélẹ́yìí, ara wa lélẹ́yìí, ó ṣe é. Ẹ̀yin ọmọdé, sẹ́yìn gbọ́ àbẹ́ ti sùn? Àwọn ọ̀rẹ́ yín tó ń complain pé wọ́n ń gbọ̀n sìsì, wọ́n sọ fún pé lórúkọ Jésù, kára ẹ̀ kó dá, ó ti tó, ó máa rí yàtọ̀, ó rí yàtọ̀. Orúkọ yẹn fún rẹ̀ agbára ni. Kí mo pé ó agbára lórúkọ yẹn. Òun gán sọ, ó ní gbogbo agbára láyé àti lọ́run àti fún mi. O lè forúkọ Jésù bá iṣẹ́ rẹ sọ̀rọ̀, o lè fi bá àgọ́ ara ẹ sọ̀rọ̀. Iṣẹ́ yìí lórúkọ Jésù ń tẹ̀ ẹ́ síwájú, ò ń tẹ̀ ẹ́ síwájú. Olúọmọ tó ṣe pé bọ́n kọ ní nǹkan kò yé, sọ fún un pé iye rẹ sí lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó ń díyè rẹ lọ́wọ́, mo lé jáde lórúkọ Jésù. Iye rẹ sí, iye rẹ ó sí. Gbogbo wa pátá tá a gba Jésù bọ́ la fi agbára yìí fún ìṣefólùsọ àgùntàn, torí wípé àìfẹ́ lò ó níṣòro wa. Mo fẹ́ sọ fún abọ́sọ lẹ́ẹ̀kan, mo ní pé kò sí ẹlẹ́yàmẹ̀yà nínú lílo orúkọ Jésù. Kò sí ẹlẹ́yàmẹ̀yà, kò sí ọkùnrin, kò sí obìnrin. Mò ń ṣe nǹkan oṣù ní ọ̀jẹ̀ lórúkọ, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Kò wá sí chọ́ọ̀chì wa, àwa nìkan la lórúkọ Jésù, irọ́ ni o. Jesus is for the whole world. Mo fẹ́, because of time, mo fẹ́ ká sáré ka passage kan, another example ibi táwọn yẹn ti lo orúkọ Jésù ibù kí Jésù tó kú. John ó ń sọ fún Jésù wípé a rí ẹnìkan kò tẹ̀lé wa, ó ń forúkọ rẹ̀ lé ẹ̀mí èṣù jáde, àwa wá dá lẹ́kun. Jésù wa ní rárá, ẹni tí ò bá ti ẹni tó kò sẹ́ni tí ó gbàgbọ́ ní orúkọ wa tí ó lòdì sí wa. Ó sọ pé kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ní kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀ pé ẹni yẹn kò tẹ̀lé wọn, kò sí lára àwọn àpọ́sítélì, ṣùgbọ́n ó gbàgbọ́ ní orúkọ Jésù, ó wá forúkọ Jésù ní ẹ̀mí ìjọba. Ọ̀kan nú ọmọ ẹ̀yìn wá rí i pé, ah, ṣé wọ́n ń sara wa ni? Ẹ má sọ orúkọ Jésù di APC, PDP o. Òdodo ọ̀rọ̀ ni o. It's for the whole world. Jesus for the whole world. Ẹ wo Mark ni, not Matthew. Mark ni passage yẹn wà, sorry, Mark 9:38, not Matthew. Abbreviation ló jẹ́ kí n ṣe mistake yẹn. John sì dáhùn, ó wí pé, "Olùkọ́ni, àwárí ẹnìkan, ó ń fi orúkọ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù jáde, òun kò sì tọ̀ wá lẹ́yìn. Àwa sì dá a lẹ́kun nítorí kò tọ̀ wá lẹ́yìn." Wọ́n tó rò pé church nìkan lórúkọ Jésù wà fún, gbogbo àgbáyé ni o. Jésù wà láyé ń gbà yẹn, ṣùgbọ́n ẹnìyẹn ò tọ̀ wọ́n lẹ́yìn, ṣùgbọ́n ó gbàgbọ́ ní orúkọ Jésù, ó sì ń lò ó. Ẹsẹ̀ tó tẹ̀lé, Jésù wípé, "Ẹ má ṣe dá a lẹ́kun mọ́, nítorí kò sí ẹnìkan tí yóò ṣe iṣẹ́ agbára ní orúkọ mi tí ó sì lè yára sọ ibi sí mi." Má jẹ́ ń tàn ọ́ jẹ, mi ì fẹ́ sọ̀rọ̀ bá àwọn tó wà ní traditional worship. A rí ẹni tó ṣe yí pé ó jẹ́ olórí nídìí ẹ̀sìn ìbílẹ̀, tí nǹkan bá yíwọ́ wọn a máa tọ̀ wòlíì lọ. Hallelujah o. Ó dàbí pásítọ̀ yín ni, pásítọ̀ yín tó ní ẹ má lu hospital, tó ń sisi tó lọ ọdún èbó lọ́ọ́ tọ́jú ara ẹ̀. Àgàbàgebè ni o. Ó sọ yìí pé ìwòsàn láì lóògùn, ìwòsàn láì lóògùn, omi ìyè ti tó. Òun sì síìkì, ó sì kọrí sí hospital. Jésù sọ fún ẹ má dalẹ́kun o, ẹ má dalẹ́kun. Ẹsẹ̀ tó tẹ̀lé ní ìparí torí time. Nítorí ẹni tí kò bá kọ ojú ìjà sí wa, ó wà ní tiwa. Sọ fẹ́ nìkan pé mo gbàgbọ́ ní orúkọ Jésù. Gbogbo ohun tí mo bá fi bá sọ̀rọ̀ ló máa gbọ́. Hallelujah o. Níbi tó wá wà yẹn, mo fẹ́ kí wọn náà wá lo orúkọ Jésù fún nǹkan kan pàtó. Bóyá ìrora wà nínú àgọ́ ara ẹni o, bóyá nǹkan bẹ tí mo dọ̀la, bóyá yẹ máa já gúle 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 gúle, sọ pé lórúkọ ti Jésù, mo pa láṣẹ fún ẹ, jáde. Bóyá wọ́n jẹ́ nìkan kan máa ń rìn nínú ara ẹ, ẹ̀kọ́ kankan kan ó dédé òtí ẹ̀ ní mọ́bi tó wà. Sọ fún pé ẹ̀mí yẹn, Bíbélì sáà sọ wípé lórúkọ mi lẹ́mìí ẹ̀mí èṣù jáde, mo lé ọ jáde, jáde lórúkọ ti Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Mo rí pọ́n padà bọ̀ fẹ́ rí lórúkọ Jésù Olúwa wa.